Audio Jungle.
Sàn àsìkò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lóde sétí ìgbọ̀nyín àti sójú wòrán yín látẹnu Olúṣọlá Oyèlẹ́kàn. Ṣíájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kánò ló ti fìdí ẹ̀ múlẹ̀ bí wọ́n ṣe yọ Emir Bayero kúrò lórí ipò àti àwọn emir mẹ́rin ìyókù. Àwọn iléeṣẹ́ tó jẹ́ aládàáni lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti dá ẹ̀bi bí owó oúnjẹ ṣe wọ́n gegere sórí bí ètò ààbò ṣe fẹsẹ̀ múlẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti sọ wípé òun ò lérò wípé òun yóò dàgbà dé ọjọ́ orí eléyìí tí òun pẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí ọlọ́pàá kan eléyìí tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan. Àwọn alọ́kólóhunkígbe agbésùmọ̀mí kan ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n tún ti ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ àròkọ̀sọ̀rọ̀. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kánò eléyìí tí adájọ́ Amina Aliyu tí ó léwájú rẹ̀ lọ́jọ́ ajé Monde àná yìí, òun náà ni ó ti yọ Alhaji Aminu Ado Bayero kúrò láti bí ó sì kúrò ní ipò, tó sì pàṣẹ wípé kò gbọ́dọ̀ máa gbéra rẹ̀ gẹ́gẹ́ bí emir tìlú Kánò. Ilé ẹjọ́ òun náà tún fòfin de àwọn emir Bichi, Rano, Gaya àti Karaye láti máa pera wọn ní emir. Ilé ẹjọ́ òun náà ni ó ń gbé ìdájọ́ òun náà kalẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn emir márààrún náà tí wọ́n gbé ẹjọ́ òun náà wá sí ilé ẹjọ́ òun, tí wọ́n fi wọ́ ìjọba ìpínlẹ̀ Kánò ọ̀hún náà wá sí ilé ẹjọ́. Eléyìí náà ló ń tẹ̀lé òfin ti ìpínlẹ̀ Kánò ọ̀hún náà tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ ní ọdún 2019 sí oṣù karùn-ún ọdún 2024, eléyìí tí wọ́n ń wọ́gi lé láti ọwọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà, níbi tí wọ́n ti ní kò bá òfin mu pẹ̀lú òfin ìpínlẹ̀ ọ̀hún tó tako ẹ̀tọ́ àwọn ará ìlú náà. Àṣẹ ọ̀hún náà ni wọ́n ti wá pa láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti pàṣẹ fún emir ọ̀hún náà wípé kó kúrò ní ààfin kékeré tí ń bẹ ní Nasarawa gẹ́gẹ́ bí àṣẹ eléyìí tí ilé ẹjọ́ tó ti pa. Àwọn ilé-iṣẹ́ tó jẹ́ ilé-iṣẹ́ aládàáni lẹ́ka ọ̀hún lọ́jọ́ ajé Monday lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọ́n ti dá gbogbo ẹ̀bi bí oúnjẹ ṣe wọ́n ní gbogbo ìgbà tí ó ń gbẹnu sókè sí ju ti àtẹ̀yìnwá lọ sí orí ètò ààbò tí ò fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí náà ló ń jẹyọ jáde nígbà tí wọ́n ṣíṣọ lójú rẹ̀ wípé ní oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yín, oṣù tó kọjá lọ lọ́hùn-ún, òun náà ni ó jẹ́ ìdá 40, òun náà ni ó ti gorí rẹ̀ sí ọdún tó kọjá tó jẹ́ ìdá 25 ni ó wà ní oṣù kẹfà ọdún tí ó kọjá. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jáde látọwọ́ àjọ tó rí sí àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́ ajé Monday, níbi tí wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ọlọ́dún sí ọdún, tí wọ́n sì rí wípé ìdá tó gorí rẹ̀ òun náà ló pọ̀ lọ́pọ̀ yanturu sí ọdún kan sí ìta wáyé yan sí oṣù kẹfà oṣù tí ó kọjá. Àjọ tó ń rí sí ìkọsílẹ̀ ọ̀hún náà ló sọ pé àkọsílẹ̀ ti fi hàn wípé àwọn oúnjẹ bíi gàrí, àwọn ọkà bàbà, iṣu àti kókò, bákan náà àwọn òróró ẹ̀pà, òróró epo àti àwọn ẹja lóríṣiríṣi lówó ọ̀hún náà ló ti gbẹnu sókè sí ti jíjẹ àti mímu tó fi wọ́n lóní gègèrè sí, tí wọ́n sì dá ẹ̀bi ọ̀hún náà lé àìsí ètò ààbò tó péye lé lórí. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó jẹ́ ọ̀jọ̀gbọ́n àgbà tó ti gba àmì ẹ̀yẹ lágbàáyé lára àwọn tí wọ́n mọ ìwé àpilẹ̀kọ kọ dáadáa jùlọ lọ́jọ́ ajé Monday, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó ti sọ pé òun ò lérò wípé òun yóò wà lórí òkè pẹ̀ títí di ọdún yìí, bó ṣe ń sàmì sí ayẹyẹ ọdún tó tó.
Ọdún 110 níye, ìyún 90 ọdún lórí òkè èèpẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká òun náà ló ṣiṣọ́ lójú eléyìí níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlé ẹ̀kọ́ tí wọ́n dín díẹ̀ ní 400 tí wọ́n ti ń béèrè oríṣiríṣi ìbéèrè ní ọwọ́ rẹ̀ tó sì ń dá wọn lóhùn, níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìṣàfihàn ètò ìṣẹ̀ǹbáyé ilẹ̀ wa àti àṣà ilẹ̀ wa ní iléègbé rẹ̀ èyí tó wà ní Ìjẹ̀gbà ní ìlú Abẹ́òkúta. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti wá kéde àmì ẹ̀yẹ àti ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ pẹ̀lú àmì ẹ̀yẹ ìdánilọ́lá pẹ̀lú ẹ̀bùn àwọn lápútọ̀pù èyí tí wọ́n ó fún àwọn akẹ́kọ̀ọ́ lè tí wọ́n gbégbá orókè nínú ìdíje ọ̀hún náà. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni wọ́n bí ní ọjọ́ 13 oṣù keje ọdún 1934, tí ó sì ṣe sàmì sí ayẹyẹ ọdún náà ní ọjọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí bí wọ́n ṣe nàka lébùsì kan lára àwọn ọlọ́pàá ọ̀hún náà eléyìí tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan ọmọdún 17. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà, Benjamin Hundeyin, nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday náà ló ṣiṣọ́ lójú rẹ̀ wípé wọ́n ti mú ọlọ́pàá ọ̀hún náà tó sì ti wà ní àkóló wọn lọ́jọ́ Sátidé Àbámẹ́ta. Òun náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní inú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ògùdù ní Ọjọ́ta. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣèlérí láti tọpinpin láti lè ṣe ètò ìdájọ́ tó péye lórí ọlọ́pàá ọ̀hún. Wọ́n tún ti ní àwọn afurasí Fúlàní kan lè tí wọ́n jẹ́ agbanipa ni wọ́n ti kọlu àgbẹ̀ arókòsọ̀rọ̀ tó jẹ́ àgbẹ̀ oko ọkà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gá Fidelis ní inú oko rẹ̀ eléyìí tó wà ní Odùmọ̀síbí ní Ìjẹ̀bú Igbó ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìgbà tí lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 kan eléyìí tí wọ́n ṣe ìkọlù sí àgbẹ̀ arókòsọ̀rọ̀ ìrẹsì tí orúkọ rẹ̀ jẹ́ Táíwò Paul, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀ láti ọwọ́ àwọn afurasí darandaran kan ní agbègbè Kátà ní ìjọba ìbílẹ̀ Ewékòró. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá afurasí ọ̀hún náà nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ nínú oko rẹ̀, níbi tí wọ́n sọ pé wọ́n sì ti fi ọ̀pọ̀ tí wọ́n fi nǹkan tí wọ́n fi àdá àti ọ̀bẹ ṣá ní ọrùn àti ní ẹsẹ̀. Lára àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n pè ní Kẹ́hìndé náà ni wọ́n bá nínú ìnira ọ̀hún náà. Ìròyìn tí wàá fìdí ẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí ó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn náà ló bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé èyí tí wọ́n ṣe ìkọlù sí ní iléeṣẹ́ ní agbègbè ọ̀hún náà ló ti wà ní ilé ìwòsàn láti lè mọ irú ikú ilé tí wọ́n fi pa arákùnrin ọ̀hún náà, tí wọ́n sì ti ń ṣe ìtọpinpin àwọn darandaran Fúlàní darandaran ọ̀hún. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV láwọ̀ níbẹ̀, lójú òpó Instagram, gbàgede ìmọ̀ _22. Fún nǹkan tàbí ìkejì tẹ̀ ní bá wa sọ, ẹ ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Òyìnlẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.